Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́? Ẹ tí gbọ́ rárá wípé bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ̀ òkè, aláàánú mẹ̀kúnnù, bàbá fẹ́ sọjọ́ bí o, wípé bàbá wa Ìgbòho Òòṣà, bàbá yìí sì wà láyé, ó wà láàyè. Ìmọ̀ ọ̀tá ò ṣẹ lórí bàbá wa Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni bàbá fẹ́ sọjọ́ ìbí ẹ, òun ló gbé mi jáde o, nítorí ọjọ́ ìbí tí bàbá fẹ́ ṣe, òun ló gbé mi jáde. Ibo ló ti wá fẹ́ sọjọ́ ìbí yẹn o? UK ni o, ìlú òyìnbó ní UK ni. Gbogbo ẹ̀yin ti UK tẹ́ nífẹ̀ẹ́ òmìnira, tẹ́ jẹ́ ti Yorùbá Nation, ẹ jẹ́ á jọ gbọ́ ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí. Ẹ jẹ́ á túyáyé, ẹ jẹ́ á túyáyà. Gbogbo ẹ̀yin fans mi tẹ́ wà ní UK, tẹ́ nígbàgbọ́ nínú òmìnira, tẹ́ nígbàgbọ́ nínú Yorùbá Nation, ẹ bá wa jáde lọ́jọ́ yẹn. Ẹ lọ yẹ́ bàbá wa Ìgbòho Òòṣà, ẹ lọ yẹ́ bàbá yẹn sí. Kì í ṣe ẹ̀yin ti UK nìkan lẹ máa wá síbẹ̀ o. Àwọn èèyàn ń bọ̀ káàkiri all over the world. Àwọn wọ́n ń bọ̀ láti Europe, wọ́n ń bọ̀ láti Nàìjà, káàkiri everywhere ni wọ́n ti fẹ́ wá yẹ́ bàbá wa Ìgbòho Òòṣà, ni wọ́n ti fẹ́ wá yẹ́ bàbá yìí sí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n tún wá shock yín. Bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ó deserve ẹ. Ẹ̀yin ò mọ nǹkan tó ṣe fúnra Yorùbá ni. Àwa tá a mọ̀ mọ̀ láwọn ọmọ ọkọ, a mọ nǹkan tó ṣe. Ṣé wá ní gbogbo àwọn tó mọ iṣẹ́ ribiribi tí ọmọ Adéyẹmọ tí wọ́n ṣe, gbogbo wọn máa jáde, wọ́n máa tú yáyá, wọ́n máa tú yáyà láti wá yẹ́ bàbá wa Ìgbòho Òòṣà, láti wá yẹ́ wọn sí. Tí ọ̀tá ò yọ bàbá wa Ìgbòho Òòṣà, tí bàbá wa Ìgbòho Òòṣà ò dòkú, tí ìmọ̀ àwọn ọ̀tá ẹ̀ tí ò ṣẹlẹ̀ bàbá wa Ìgbòho Òòṣà, tí ò ṣẹlẹ̀ bàbá yẹn lórí, ṣé kò tọ́pẹ́ ni? Ṣé kò yẹ ká bá wọn jó, ká bá wọn yọ̀ ni? Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ayẹyẹ fún bàbá mi Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Mo káwọ́ sókè o, bàbá mi kẹ́pẹ́ o. Ó yá, ẹ jẹ́ á jọ gbọ́ ọjọ́ náà.
Lálàá olùlọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, tí gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kentos, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ̀ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégún Mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà, tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, tó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho, léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìvoluntarily, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kẹ́hìndé Ìgè Àdùbí lórí +447 570 320 030, Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDM pẹ̀lú Yorùbá World Media, Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media
tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ, nítorí wípé.
Tán bá ṣe ń ṣe ọjọ́ ìbí fún bàbá wa tán, wọ́n tún máa ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́. Gbogbo ẹ̀yin fans mi tẹ́ wà ní UK, ẹ̀yin náà jáde, ẹ bá wọn ṣèwọ́de tẹ́ nígbàgbọ́ nínú òmìnira. Ájúṣe fún wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ.